Everyone, welcome to Toyeen Talks. Hey, to all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
That is it. Èmi ò pẹ̀lú àwọn tó sọ pé kí bàbá Mohbad kó lọ sue Wùnmí. Èmi ṣe ti ní bàbá Mohbad, ẹ kàn ń sọ pé bàbá Mohbad ń grant interview. Ṣé rí, ó ní ìyá mi máa sọ kinní kan, tó bá sọ pé orí ń fọ́ ẹ, tó bá ní à lọ́ọ̀lọ́gùn yìí o, wọ́n á béèrè lọ́wọ́ ẹ pé ogun yẹn ṣó ti lórí, ṣó yẹn ti fọ́ ẹ rí, ṣó ti lórí. I'm not in bàbá Mohbad shoe. Ọmọ òkú lọ́wọ́ mi rí. Ṣé you understand? So we can't blame him. Wùnmí ló yẹ kó mọ bó ṣe máa túbẹ̀ yẹn ṣe without social media, tí kò ní dórí social media, tó dẹ̀ lè settle ẹ̀. Ṣe bí family ni wọ́n, they are family now. So ẹ gbàgbé gbogbo eléyìí jáde fún eléyìí, eléyìí jáde. Mo lè host, mo ti mo kọjá 1,000, mo náà kàtí mo kọjá 1,000, but mi lè host ọ̀rọ̀ Mohbad. I can't do it because abiyamọ lèmi náà. Both Mohbad, both Wunmi. Okay, Mohbad ti kú nìsan, ti lose Mohbad. Ẹ wọ kan tó ju Wunmi mi rí, ṣebí torí pé nǹkan tó ẹ̀yin tẹ̀ ń jáde fún ẹ pity ẹ. So why you people cannot advise her? Báwo lè ṣe fẹ́ sọ̀rọ̀ without social media? Tọwọ́ yìí máa guide her, but social media máa continue láti fi máa social media máa continue láti máa fi yín pawó ni.
Tí ẹjọ́ mà.
They will not stop.
Ẹjọ́ mà, ẹni kó yẹ kí Wùmí kó mọ bó ṣe máa settle without social media. Ṣé
Of course, Wùmí ló máa mọ bó ṣe máa settle ẹ because
but ní sùúrù máa ẹ ti sọ.
Okay.
Tó yẹ kó lọ bá bàbá Mohbad lé pé à daddy, ẹ má bínú, ẹ jọ̀ọ́. Ṣe pé bàbá Mohbad ló gbé bọ́ síta ìgbà tó sọ DNA?
Ẹ jẹ́ kí mi ṣẹ́rí, ẹ jẹ́ kí n kọ́kọ́ ẹ jẹ́ kí n sọ́kọ́ mo ti gbọ́, ẹ jẹ́ kí n sáré sọ̀rọ̀ kan. Ṣẹ́rí, nǹkan tẹ́ bá gbọ́ lẹ́nu mi ni mi ní kí Wùnmí lọ bá bàbá Mohbad nílé.
Ok, báwo ló fẹ́
But ó mọ bó ṣe lè settle ẹ̀. No, there is many way he can settle it without going pé kí Wùnmí gbé ẹrù kò lọ bá bàbá Mohbad nílé.
Ló ṣẹlẹ̀ sí, kí ni ká ṣe lẹ́yìn tí bàbá ọkọ wa tó ti gbé wa síta, tó pọ̀ ní àṣànà, tó láfi à ń fi oògùn sínú oúnjẹ ọmọ, àwa alápá ọmọ, àwa lọ tó ẹ ká fi wa sí position ọ̀tá.
Ṣẹ́rí, ẹni tó bá nà lára ń ta o, ẹni tó bá nà lára ń ta. Bàbá Mohbad ló lose ọmọ. Mo kọ́ kíkọ́ fọ́mọ yẹn ná. Ẹni tó bá nà lára ń ta, Wùnmí ló máa prove ara pé gbogbo nǹkan tí bàbá ọkọ mi sọ is not true.
No social media.
Ẹni tó bá nà lára ń ta, ọmọ ló kú lọ́wọ́ ẹ̀ náà.
Mummy, ṣe bẹ́ẹ̀ pé gẹ̀yìn ní lọ́ọ̀yà, whatever you say, they will use it against you. Ìgbà tí wọ́n ṣépè fún Liam, tí Bukky Jesse tó tí ó ń ṣe fún bàbá, tó ṣépè fún Liam, tí ilẹ̀ tí ọmọ yìí tó pè bàbá pé bàbá ó ti tó gẹ́, kí lọ́mọ mi ṣe fún yín? Tẹ́tí bá ṣẹlẹ̀ sí ọmọ mi, ẹ̀yin gan ẹ̀rí nǹkan tó máa ṣẹlẹ̀. Kí ni next thing? Wọ́n use that, they use it against her. Wọ́n use it against her. She has a lawyer. Nǹkan tó bá ní kó ṣe ló máa jẹ. And this girl ó ti fẹ́ láti DNA. Mummy fẹ́ bẹ̀rẹ̀ question kan lọ́wọ́ yìí. Tó bá kí mi àtọkọ mi àṣẹ IVF, ẹnìkan donate sperm fún wa, àwa bímọ, ọkọ mi ò question, ọ̀tá ọkọ mi wá kú, ẹnìkan wá ní kí wọ́n ṣe DNA. Àní ìgbà tọkọ mi ló wà lọ́mọ ayé máa ṣọwọ́ mi ò bí ò sọ pé yá nǹkan tí Wùmí ṣe díẹ̀ o. Èmi kàn fún yín ní example. Àbá ní DNA, ẹ̀ ṣe lọ bá Wùmí, ẹ̀ ṣe lọ bá ìyá Mohbad. Bá bọ́ the first interview tí mo gbọ́, ẹ lọ wo interview yẹn náà. Bàbá kò sọ láti bẹ̀rẹ̀ pé Wùmí ló pa ọkọ ẹ̀. Ó ní Ọlọ́run ló fún, Ọlọ́run ló gbà á, ó ló dẹ̀ bímọ sílẹ̀, òun wọn bóyá máa tọ́jú ọmọ yẹn. Ìgbà tó wà wọ́n ọ̀rọ̀ 70-30 wá ṣẹlẹ̀, bàbá change the story. We are not dumb, we are not ma, we are not dumb. Abiyamọ ní gbogbo wa, a dẹ̀ wà nílé ọkọ. Bàbá ọkọ mi ò lè máa wà bẹ́ẹ̀ yẹn, kò gbé mi social media, kò ẹ̀ bá ọmọ tẹ ọmọ yín tá à ń pọ̀ ní Mohbad kò like social media. Ẹ all of his friend lọ́lọ́mọ yóò like social media, kò gbé family bọ́ síta. Ẹ wá ní pé kò tọ́jú yín. Ọmọ tó ní mọ́tò, ó ra mọ́tò fún yín, ẹni kò tọ́jú yín. Ṣé òun ní mọ́tò ni?
Ẹ madam Soj Queen, ẹ jọ̀ọ́, ṣé ti rí tẹ bá rí mi tí mo bá ń sọ̀rọ̀, I don't want to talk. Èmi ò ń sọ mi sọ̀rọ̀ property. I don't sọ̀rọ̀ ọ̀rọ̀ mọ́tò fún mi. I'm just concerned about because ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín. Ṣé rí a nítara Ẹ jọ ẹ.
Èmi Wùnmí ní lọ́ọ̀yà. Nǹkan tó bá ní kó ṣe ló máa ṣe. Wọ́n tó nǹkan tó bá sọ, ọmọ use against.
Ok, ṣé lọ́ọ̀yà ẹ̀ ló ní kó pe bàbá Mohbad, kó bú bàbá Mohbad?
Ẹni sùnwó náà, ẹ̀yin náà dẹ̀ mọ̀ bẹ́ẹ̀ pé nǹkan tó bá sọ, ọmọ use against ẹ̀.
But Ìyá Ọba Alfnod, I think you are being sentimental.
Ah, ẹ jọ tó ń ṣe.
You are just antagonizing Wunmi.
Mi ò wá sentimental. That is my opinion.
Ṣé kì í ṣe bàbá ló ju Wunmi lọ ni?
Sorry, that is my opinion.
Bàbá ló gbé Wunmi síta tó ní "I hate her."
Opinion mi ni ẹ má ní mo wà sentimental.
Bàbá ló ní pé Wunmi, I hate her. Bàbá ló jáde tó ní pé ọmọ àlè ni ọmọ Wunmi. Why can't you advise Bàbá to take it out of social media?
Ṣé máa sọ̀rọ̀ ní kọ̀ọ̀kan kí n sọ̀rọ̀?
Àwọn èèyàn sọ pé kí Wunmi wá explain.
So ẹ jíṣẹ́ sọ̀rọ̀ ní kọ̀ọ̀kan máa sọ̀rọ̀.
She has not come out to say much compared to what Baba has been doing.
Anything.
But you're saying Wunmi ni màá jẹ̀bi.
Okay, ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín.
Ẹ sọ pé ẹ lose ọmọ rí, Ọlọ́run dẹ̀ ní jẹ́ kẹ́ lose ọmọ rí lórúkọ Jésù.
Àmì.
Ẹ̀yin lè sọ pé at the same time ẹ lose ọkọ rí.
Àmì gbogbo òní lose ọmọ.
So you both of them lost something.
Mo ti lose ọkọ rí.
Irrespective of tá bá ṣe fẹ́ rí. I don't know how you handle it if that is it, but ẹ ní lose ọmọ lórúkọ Jésù.
But mi lose ọmọ rí.
But you've been in that in that shoes, and you know that it's not a good thing to be a widow.
Àmì àtẹ̀yìn náà.
Ó kàn dàbí pé, and it was so sudden for her. It's just two people talking and the next minute ó ti kú, and àwọn èèyàn máa sọ pé kò ṣeé ṣe báyìí, kò ṣeé ṣe báyìí.
Ṣẹ́rí ẹni tó bá ṣe ẹni tó bá ṣépè fún mi ẹni tó bá ṣépè fún mi ní comment section fún opinion mi, mi ò bú mi o.
What was her state of mind nígbà tó ṣẹlẹ̀?
That is my opinion. Ó máa forí ẹ̀ gbé pè yín ẹni tó bá ṣépè fún mi.
What was Wunmi's state of mind nígbà tó ṣẹlẹ̀?
Ẹ̀yin kọ́ ni mò ń sọ, àwọn tó ṣépè fún mi lórí comment section mi.
Ọmọ 24, how do you expect her to handle grief?
Ọmọ yẹn ó ní bàbá ẹ lọ́wọ́ tó bá gbọ́ nípa ẹ̀kọ́ ní pẹ̀kẹ́ lọ́wọ́ ọmọ mi yẹn lọ́wọ́ ó dẹ̀bi kí bàbá kan máa ń jáde. Ẹ má kẹ́ nǹkan bọ́sítà kó máa manipulate
Ṣé tí rí ṣé rí gbogbo ọ̀rọ̀ tẹ́ ń sọ, èmi ò accept ẹ̀, èmi ò accept. Ṣé tí rí gbogbo nǹkan tá à ń gbọ́ lórí media, ẹ má jẹ́ ká sọ̀rọ̀ ní nǹkan tá à ń gbọ́, ẹ jẹ́ ká sọ̀rọ̀ pé nǹkan tí a feel. What do you feel? Tó bá yẹ pé kíní yìí ó ṣẹlẹ̀ sí mi, kí ló ṣẹlẹ̀ sí mi? Ṣé tí rí ọ̀rọ̀ media ò ṣe media. Èmi ò sọ pé kí wọn ẹ̀ Wùmí sọ pé kí bàbá kí ó sọ pé kí bàbá lọ ro. I'm not there. Èmi ò bí àbá ń jáde. Nǹkan tí mo bá fojú mi rí ni màá sọ bí ọ̀dọ́ ń jáde, because ṣẹ́rí àwọn méjèèjì ló máa sọ̀rọ̀ tó dùn.
Kò jáde, níbo ló ń lọ? Kí tó ń tọ́jú bọlé káàkiri.
Ṣé yín ò ṣàbí ọmọ ni? Ṣé yóò jáde fún ọmọ yín ni? You cannot go out for your kids.
Ẹ sọ pé kò jáde, ó jáde.
Ìyẹn ò kí ń ṣe, ìyẹn ò kí ń ṣe excuse, kò kí ń ṣe nǹkan tó pa Mohbad lásán, nǹkan tó pa Mohbad lásán. All those ones is not working Mohbad.
Ẹjọ́ Ṣebí wọ́n fún Mohbad lábẹ́rẹ́?
All those ones is not working Mohbad. Ṣó ti yé yín?
Anybody that at least even gan téèyàn ò bá ní understanding àwọn kìíní àtìgbà tó ti ń sọ pé wọ́n fún Mohbad lábẹ́rẹ́, we all should just go and find out what anaphylactic shock could do, how fast it could even take somebody's life.
Ok, ẹ jẹ́ kí wọ́n sọ kankan. Kí ló dé kí ló dé kí ló dé tí Wùmí jẹ́ kí kí ló dé Kí ló dé tí Wùmí jẹ́ kí nọ́ọ̀sì yẹn lọ lálẹ́ ìjọ yìí? Why Wùmí allow the nurse to go?
So kí ni kò ṣe? How, what would she have done?
Kí ni kò ṣe?
Kí tó bọ̀ yìí wà startly bẹ́ẹ̀ kí ló dé sọ̀rọ̀ báyìí?
How do you expect her to react when Baba Mohbad got there?
Okay, I'm gonna just say kí ni kò ṣe?
Did you say kí nọ́ọ̀sì máa lọ?
Kí ni kò ṣe? Ẹ ṣe máa ní kí ni kò ṣe?
Sílẹ̀, bàbá ló sọ pé kí nọ́ọ̀sì máa lọ. Wọ́n mú nọ́ọ̀sì sílẹ̀. Bàbá ló ní kí nọ́ọ̀sì máa lọ.
Bàbá ò débẹ̀ lálẹ́ ìjọ yẹn.
That girl, gbogbo existence ẹ máa wà into full stop at that point.
Gbogbo yín, ẹ bẹ̀rù Ọlọ́run. Ẹ bẹ̀rù Ọlọ́run. Ẹ bẹ̀rù ọjọ́ kan tá a máa sùn. Tá a máa wà nínú ẹ bẹ̀rù yánú sàárè.
Kì í ṣe bíi pé Mohbad sick sílẹ̀ o, èèyàn kò tiẹ̀ kú immediately, ẹ dẹ̀ expect pé kó ti think everything through.
Bàbá ò sí bẹ́ẹ̀ ní alẹ́ ọjọ́ yẹn o. The father is not there. I will not support that one.
How can she, how can all her actions be perfect at that time to lose somebody very close to her?
The father is not there.
We should all think like, oh, we should, even if we are not in that shoe, we should just picture people's pain.
Àǹtí ìyá ọba Alfred.
How, báwo ni a ṣe expect what is like, ah ah, this person àjọ wà pọ̀, bó tiẹ̀ ètẹ̀ kan máa jà lójoojúmọ́. People are claiming wọ́n jà, wọ́n jà, ọkọ àti ìyàwó wo ni ò jà?
Wọ́n tó ṣépè fún mi, olórí burúkú ni ẹ́. Olórí burúkú ni gbogbo wọn.
Even kankan ti kọra wọn sílẹ̀, àwọn èèyàn ṣopó ọkọ tó ti kọ̀ sílẹ̀.
Olórí burúkú ni Everybody tó bá ti ṣépè fún mi, ó máa fún ara ẹ̀ jẹ́.
So it's not out of bitterness.
Sister Àjọkẹ́, ẹ jọ̀ọ́, mo máa kúrò lórí platform yìí.
Anything tí ó bá ṣe tí ó bá perfect, it's not like she did it intentionally.
I want to go down, please.
We should just give her grace of that moment.
Ọ̀ ní máa fún mi ò ní máa ṣépè fún mi náà for what? Tí mo ṣépè fún yàn ni? Why you are cursing me? I won't take that one.
Mr. Parado, that is if emergency treatment is sought early because the nurse went to buy what she could use, but before she got there, Mohbad passed.
Why you are cursing me? Yeah, I support Baba Mohbad. That is my opinion. You mean pé mo hate Wunmi? Doesn't mean that I hate Wunmi.
And kí ni traffic situation Nigeria and ambulance services, but Wunmi ní ẹ fẹ́ nail.
Ma,
Kò tí ẹ̀ sí ambulance tó lè gbéyàn lọ sí hospital. Kò sí traffic ibẹ̀ is very terrible. If you have ever lived in Lekki axis, tí traffic bá fẹ́ mú, ó lè wà stand still for 4 hours.
Thank you, my sister.
So what should the girl do?
Ó yẹ kí
Everybody is talking like, oh, they should just crucify her. Nigerians are very bad with crucifying widow, and it's unfair.
Point of point of correction. Ẹ má sọ pé everybody. Ẹ má sọ pé everybody.
It is real.
Don't say everybody.
Lose ọkọ bàbá Mohbad ló What kind of unfair statement is that?
Gbogbo reason bákan náà. Don't say everybody. I never support Baba. I never support Baba Mohbad.
To sue Wunmi, I never support it.
Èèyàn tó gbọ́mọ 5 months dání, normally ẹni tó bá ṣẹ̀ bímọ gan, their hormones is not working correctly.
I never support it. No, ẹ má sọ pé everybody. Gbogbo wọn reason bákan náà.
Go now, imagine in that situation. Ah ah, ẹ jẹ́ ká máa bẹ̀rù. Okay, ah, like Wùmí àti gbọ́, but ẹ jẹ́ ká máa fi ìbẹ̀rù Ọlọ́run ká dẹ̀ máa wò pé gbogbo wa náà ẹ̀yàn ẹlẹ́rọ ara wa. Ẹ wo irú woman tó kú lánàá tó ń ṣe, ó wà ní occasion, ó jẹ́ 2 minutes she has passed. Anybody can die at any time. Gbogbo aládẹ máa jíyìn iṣẹ́ tá a bá ṣe lọ́wọ́ lọ́dọ̀ Ọlọ́run. Ah, she must she now die because her husband passed? As in, nobody is even giving that girl a slack. So anybody tọkọ ẹ̀ bá ti kú sí i, ó gbúdọ̀ jẹ̀yà. Bó ti ẹ̀gbọ́n mi kan tó ní pé kán fún lómi òkú mu. How can we be that wicked? And it's always women. Majority of people antagonizing Wunmi today, they are women. Mama will say, what is going on with their life?
Ṣadọ́là, lágbára Ọlọ́run.
Ìyá ọba, I am not antagonizing you. I'm not saying this particularly to you.
Bàbá Mohbad tó dákùn sí Mohbad á happen sí gbogbo àwọn ọmọ ẹ láti ìran kìíní dé generation kẹwàá, ó máa happen sí lágbára Ọlọ́run.
I'm just saying it generally, please.
Àṣẹ ọ̀hún dẹ àdàbí tó yẹ pé mo ṣépè fún Wùmí àbí mo ṣépè fún ẹ ní òní forí wá fórí ara ẹ gbé, wá forí ara ẹ gbé.
Ìjọ tẹ̀lé ṣépè fún, kò sẹ́ni tó ṣépè fún yín.
Èmi ò pè pé iṣẹ́ tá lè ṣe pè fún.
Ẹ wo comment, why you cursing me?
Ẹ bá wo comment àti gan igan igan ẹni wàhálà wáyé tẹ̀ wo comment. Èmi ò wọ pé
Mi ṣe ní wo comment kí wọ́n fún mi gbè pé tí mi ṣépè fún Wùmí.
Ẹ wo.
No, I won't do that.
Àdàbí tí inú tí bá mọ́ dásọ̀ ẹ máa wọ́n tí.
Tínú mi bá mọ́, ṣé tí ní ẹ jẹ́ kẹ́mi sọ nǹkan kan fún yín.
Yeah, but I think you should ignore the curses. I think you should ignore the curses. But nǹkan tí mo tiẹ̀ máa sọ ni pé in this life, let everybody just give that girl a bit of grace.
Mi bá ti mọ́, ẹ fi sílẹ̀.
Let us imagine what she was going through at that point.
We true.
She couldn't have acted so perfectly. Tá bá ní pé Mohbad wà lọ́spítù for like maybe a day or ká tiẹ̀ ní pé bóyá bí 5 hours tí ò wá pé bàbá Mohbad àbí tó act differently, would have said, "Oh, maybe it was thought through." But the moment myself, there was a day one of my twins had a convulsion, and that day I behaved just like a mad woman. As in, I did not know what I was doing. My husband was even irritated at the point pé kí ló ṣe léyìí, ọmọ tí eléyìí tó yẹ kó a máa gbọ́mọ lọ sí hospital, ó wà ń bẹ̀, ó kàn ń ṣe bíi kíní kí, what is this? Then the other day I was in another fire situation. Mo kàn pariwo kiri ni. I was not doing anything.
Ẹ má jẹ́ kí n tàn yín.
So if we are not in that situation, we don't know how we are going to act.
In this America, America, mo ń drive, ẹ máa gbọ́ àǹtí, mo ń drive, ọmọ mi, a wà lórí high four. Ìkan náà àwọn twins, I have a twins, ó wá lóun fẹ́ tọ̀. Daughter mi, she was 14 years then. Ó wá yọ àbúrò ẹ̀ lórí car seat. Ó wá yọ àbúrò ẹ̀ kúrò lórí car seat tó gbé bọ́tò fún kó máa tọ̀ because èmi wà lórí high four, èmi lèmi ń drive. Tẹ́nìkan ṣe tẹ brake iwájú ní ẹgbẹ́ mi náà ṣe tẹ brake. Bọ́mọ mi ṣe forí la kinní nìyẹn. Orí ẹ̀ wá ṣí, ẹnu orí ẹ̀ wá ṣí sẹ́gbẹ̀ẹ́. Mo kàn park sí, mo kàn park, yẹ́ẹ̀ bọ́wọ́ gan. Ọmọ mi ló tó kéré ló mú scarf ló fi hold orí ọmọ yẹn mọ́lẹ̀, ló wá fẹ́ pe náà mú jòtó lọ má pe náà wọn tó bá pe náà wọn máa gbé mi ni ẹ kí ni ká ṣe? Ó yá mọ́mi, let's go to here. Mo sáré gọ́gùn here instantly instantly. Mi ìmọ̀ kan tó mo ṣe, mo ti kọ́ bọ́ọ̀tà, mo kọ́ ṣe bí wèrè ìgbé ah, wọ́n ti get mi, àgbà tó get mi, mi ò get ara mi, mi ò wá mọ̀ kó tó máa Exactly,
You will just lose all the sanity, like.
Ẹ jẹ́ kí n sọ kankan. Ṣe rí bàbá mo ṣe mọ̀ pé gbogbo ẹ̀yin tẹ support Wùnmí, kò ṣe gbogbo yín opinion yín dọ́gba. Then gbogbo wọn tó support bàbá Mohbad, ṣe rí pé gbogbo wọn ń jà. It's not everybody their opinion is the same. Èmi ò bá yín sọ pé tẹ́ bá tí wọ́n support bàbá Mohbad, kò mí pé gbogbo wa opinion wa ó wà ó dọ́gba. Bàbá Mohbad, ẹ̀kan pé mo wọ̀n wọn ní live rí, I don't watch him in live. Ìyẹn mi pé mo kàn ní sympathy fún pọ́nmọ ẹ̀kú, kò mí pé mo ní kó sùn Wùnmí. And not only me, kò mí pé gbogbo wa, ẹ má wò pé gbogbo wa they are the same thing. Everybody ní opinion titi ẹ.
Orí bàbá yẹn Ti bínú jù, wọ́n ti bínú jù.
Ẹ lè rí mi kí mi ò bá wọn bú Wùnmí rí. It doesn't mean pé mo and 100% bàbá Mohbad ni mo lè support.
Wọ́n ti bínú
So it doesn't mean pé mo sọ pé, but nǹkan yẹn kan tí mo ṣe máa sọ ni pé Wùnmí mọ kú tó pọ̀ pọ̀ ẹ̀. I will still say that one.
Wọ́n ti bínú jù.
Mi ò ní bóyá jẹ.
If she knows, Sherry, when tí Wùmí bá sọ pé, because in some of her write-up for real, she has said, "I know a lot, I don't want to say a lot."
Olú ẹbí ni wọ́n. Ẹ ti bínú jù.
It might not be the instant. Ṣé ti gbọ́ wípé òwe Yorùbá tó sọ pé ibi téèyàn ti fẹsẹ̀ kọ́ yàtọ̀ síbi téèyàn ṣubú sí? Because tá bá wo ọ̀rọ̀ Mohbad very well, there are a lot of factors that contributed to why that guy died prematurely. People should just not say ọjọ́ tó kú. This guy has been dealing with some Very serious issues. People don't know what paranoia can do to people. People don't know what it can feel like when you are living and looks like the whole world is against you. People don't know when you are living in fear, even in your own home. Not because the people in your house are haunting you, just because the spirit, you just feel like something is haunting you within. So tó bá sọ pé mo mọ ikú tó pa, that because there is a lot of things the guy was going through before the day he died. Wumi was actually bit hard because, oh, this guy has really gone through a lot, wanting fìyà jẹ ọkọ mi látọjọ́ yìí, and now that he's at the verge of breakthrough, he's dead. So those things she was saying, ó mọ ikú tó pa ọkọ ẹ̀, ó mọ ikú abẹ́rẹ́ tó pa ọkọ ẹ̀ ní moment yẹn. But other factors that led to Mohbad not going to the hospital, other factors that Mohbad have been hiding and living in fear, she knows everything. That day she said, nọ́ọ̀sì ló fún lábẹ́rẹ́ tó fi kú that day. That is another thing. People that made life miserable for him, tó fi jẹ́ pé he was living in fear, tí ò fi lè lọ seek medical service is another thing. Why are people ignoring that? Wọ́n ti sọ pé ọmọ kó tó pọkọ ẹ̀, ṣé àwọn èèyàn gbàdúrà kó má kú sílé ni, kó má kú síbi táṣọ wọn wà ní? Because all of them are saying ẹ ilé ló kú sí. Ṣé ká ní ó dá ló gbàdúrà kóun kú sọ́nà àbí kó kú sínú accident? It wouldn't have made a difference ká ní Mohbad lọ jump sínú omi ni.
Nobody can, kò sẹ́ni tó lè mọ time. Doctor ló máa mọ time.
Everybody ikú lè bá the woman that died yesterday, ó lọ sí occasion. Ṣé kán wá sọ pé èèyàn kan ló tì í l'occasion àbó forí ẹni? Ikú lè báyọ̀ everywhere.
Ìyẹn gan ò lè mọ time tó kú.
Gbogbo àwọn àgbàlagbà tí mo dẹ̀ mọ̀, wọ́n máa ń gbàdúrà káwọn kú síbi táṣọ wọn wà ní, kó kú síbi tó ti máa réyàn dáṣọ bò wọ́n.
Doctor ló máa declare pé
Would they have liked tó bá jẹ́ pé ojú títì tó ti ń lọ tó ti ṣubú tó ti kú? Would they have made a difference? Does that mean the wife did not kill him? People should try and think and reason outside the box. Ọ̀tọ̀ làwọn tó wà sentiment, bàbá Mohbad ló lose ọmọ. Yes, Baba Mohbad has lost a child, but that's tintini, forget social media bully. That thing tintini ní etí aṣọ Wùmí that, oh, she's a widow, she's forever a widow until tó bá tún fẹ́ ọkọ mi. What is even the assurance that she will even have the mind to move on? Ṣé wọ́n mọ ọjọ́ tí trauma yẹn máa live pẹ̀lú ẹ̀ pé, ah, Ọlọ́run má tún jẹ́ kí n fẹ́ eléyìí, àtẹ́gìtì bá tún ṣe eléyìí, you know those things. She have to, please, people should just try and just look at these things differently.
They will not, because they are dumb.
Fine, she might have done some things. She and her father-in-law, they didn't handle things perfectly. They didn't handle things right. Yes, not just about her.
Thank you very much.
Her father-in-law too is at fault.
Ẹbí yóò Yeah, two of them doesn't. No, oh, two of them doesn't handle it perfectly. Because I'm saying Èmi I don't want to know.
Yes, so people should just making it like it's about Wunmi.
Èmi náà ní family tèmi. I don't want to know anybody problem. Any another person problem family. They supposed to settle this thing without social media. Ohun tó lè settle ni. Kò ń ṣe family mi.
Ọmọ yẹn ọmọ yẹn
Family say, ah, my own my own family too have problem. Mi gbé family mi wá sí orí social media. Why I want to know another person's problem?
Bàbá kan ló bẹ̀rẹ̀ sí dárúkọ ọmọ yìí. Bàbá kan ló bẹ̀rẹ̀ sí ń dárúkọ ọmọ yìí ní social media. Ọmọ yìí ò dárúkọ bàbá yìí láti bẹ̀rẹ̀. Kò dárúkọ bàbá yìí láti bẹ̀rẹ̀.
Like Baba still have other children, no, but Liam does not have any other father again. People are not seeing that way. Baba still have children. Gbogbo ìyàwó bàbá ló wà láàyè tí wọ́n lè jọjọ máa sọ̀rọ̀ àwọn ọmọ wọn. Ṣé àwọn èèyàn mọ̀ pé Wùmí kò sí anybody tí Wùmí lè turn to kó sọ pé ọmọ wa, jẹ́ ká ṣe báyìí fún ọmọ wa?
Bùnmi náà máa fọkọ mi.
People are just saying
Baby Liam máa Bùnmi máa fọkọ mi, baby Liam máa ní stepfather náà.
Stepfather and father is not the same o. Step, you added step to it.
It's the same o. It's the same.
It's not by love.
Stepfather and father, they are not the same thing.
It's not by love.
Ọkùnrin tó dá pàdé, he will love you the way you love your Stepson.
It's by love. It's by love.
It's the same. Mo mọ̀ nǹkan tí mò ń sọ. It's the same. Ẹ̀ bá bọ́kùnrin tó dá pàdé, bó ṣe nífẹ̀ẹ́ ọmọ ẹ̀, he will love the baby Liam the way he love another kid she will have for the man.
That's my prayer for her, but people should always just know that that girl,
Am I Yeah, that is the prayer you people supposed to be praying for her.
Auntie, today, today I was at I was at Target buying things for my twin, for my children, with my husband.
we are praying for her, but people should not kill her before that time comes. They should just cut her some slacks.
I was so happy and I was praying to my husband. I was praying for my husband. Pé ah, ọkọ mi ò ṣe, ọkọ mi ò ṣe. Mo wá wò pé ah, àwọn tó ò lọ́kọ báwo ló ṣe máa feel. Ẹ jẹ́ ká ní ó máa feel nítorí ọlọ́jọ́. Ẹ jẹ́ ká ní ó máa feel.
Wọ́n sọ pé ẹ jẹ́ kí mi sọ kókó fún yín.
It's okay to ask questions. It's okay to want to know.
Ẹ jẹ́ kí mi sọ kókó fún yín.
For àwọn tó máa ń sọ pé kí Wùmí wá sórí social media, they are the set of people tó kàn fẹ́ wo fíìmù.
Sherry, opinion ti tèmi yàtọ̀. Sherry, ọ̀rọ̀ yìí wá sórí social media. Èmi, I don't really like it.
Wọ́n ti sọ case that drama, conspiracy, this, that, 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 that.
I don't use social media like that. I don't really like it. Tó ti yé yín. Èmi fẹ́ kó settle ọ̀rọ̀ yìí without social media.
Wọ́n lè bàbá bàbá kò lè sẹ́ni kankan.
Because wọ́n social media fún wọn pariwo ni.
The man is cashing out. Baba cash out.
Ẹ má sọ pé the man is cashing out. No, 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 don't say that.
Yeah, he is. No, he is. No,
Okay, kí lẹ fẹ́ kó jẹ? For how long?
This man is cashing out.
Láti bí ọdún kan, ó wà fọ́dún kan o.
Ṣé kò lè ṣiṣẹ́ ní àyà ọba?
But ẹ má kò lè ṣiṣẹ́.
Bàbá is not 54. Forget people calling him 57.
And if you talk like that, you don't have feelings.
Bàbá is 54.
If you are talking like that, ẹ ní feelings fún bàbá yẹn náà.
Bàbá is 54.
Ẹ má sọ bẹ́ẹ̀.
Ah, feelings.
Ẹ má ní ṣé kò lè ṣiṣẹ́ ni. Ṣọ́ọ̀ṣì ṣẹ́yìn rí ni. Why you say ṣé kò lè ṣiṣẹ́ ni?
Kò ní ṣe mí lórúkọ Jésù, kò ní ṣe mí o.
Tọ́mọ ẹ̀ ṣì wà ní mọ́.
But àwọn èèyàn
Ọmọ ẹ̀ wà ní
Lágbára Ọlọ́run kò ní ṣe yín, ẹ má bínú, kò ní ṣe yín, kò ní ṣe mí náà.
ọmọ wọn dẹ̀ ń ṣiṣẹ́ o. Kò ní ṣe mí, kò ní ṣe yìí náà o.
Yeah.
Mo ti gbàdúrà fún yín o.
Ẹ má sọ pé no, ó ṣì wà, ọmọ ẹ̀ ṣì wà nínú mọ́, kò lè ṣiṣẹ́ for now.
Ẹ ọmọ ẹ̀ wà ní mọ́.
He cannot work for now.
Oh, kí ni máa ń jẹ látọjọ́ yìí?
Ẹ jẹ́ ká sọ ẹ jẹ́ ká sọ òótọ́ ọ̀rọ̀. Let us say the truth.
Tó ṣe 24 million yẹn, 24 million, $24,000 yẹn ni bàbá fẹ́ fi máa fi jẹun, owó oúnjẹ ní $24,000.
Yeah. Ẹ sisi ẹ àti ẹ àǹtí sis mo fẹ́ bẹ̀rẹ̀ nǹkan kan lọ́wọ́ yín. Ṣé ní nǹkan kan mo máa ń sọ fún àwọn tó jẹ́ justice of Mohbad náà, tó ṣe máa ń pè mí láti justice nìyẹn o. Mo máa ń sọ fún wọn, ṣé ní nǹkan tí mo bá rí, nǹkan tí ẹ bá rí ni kẹ́ ẹ sọ. Ṣíṣojú yín ni bàbá ṣe gbóbìnrin wọnú hotel. That is it o.
Ìkíní, ìkejì, ìkẹta, ìkẹrin.
Níbo níbo?
Níbo?
Sis, ẹ jẹ́ kí n sọ kankan fún yín. Ṣe tèmi àti yín bá jà, máa bu yín kíkan, ẹ bu mi dúdú. Actually, èmi ò fi mi ò fi bẹ́ẹ̀ no. Ṣé tó ẹgbẹ́ kan tí àyà mi yín ká sọ ni, ẹ gbàgbé yẹn.
Kì máa ṣòun nìkan.
Àfi tó ẹgbẹ́ another audio wà o, kò tó ẹgbẹ́ kan tí àyà mi ká sọ ni.
Tó lọ sí studio.
But according to nǹkan tí Láti sọ, Láti ní ẹni tó ń bá bàbá gbé orin ni.
Oníṣe ni bàbá láti
Ó ní nǹkan tí Láti sọ nìyẹn o, everybody.
Kí ló fẹ́ kí Láti
Ó ní ẹni tó ń bá bàbá actually mi gbọ́.
Ẹ kí kí Láti sọ Láti Ẹ̀yin láti ẹ̀ lè máa gbọ́rọ̀ ẹ̀mí láti.
No, as it is now, mi ò sí lẹ́yìn Láti. Mo sọ ní mo ní sọ fojú nǹkan tí mi bá fojú ara mi rí, I will not say it.
Àbí Bukky Jesse.
Tó ti ẹ náà, ẹ gbàgbé Kẹ́mi Olúnlọ́yọ̀, ẹ gbàgbé, ẹ má jẹ́ ká fún mọ́ àti ẹ gbàgbé sísá Kẹ́mi Olúnlọ́yọ̀, just forget about that one.
Láti cash out tiẹ̀. Láti cash out ẹ fìyẹn sílẹ̀.
Ṣé rí Láti sọ pé ó lè jó òótọ́, ó dẹ̀ lè má jó òótọ́. Ṣé mo pé nísìnyí àti Bíntì àti Láti, they are the same thing. Tó máa sọ pé ẹ̀wọ̀n kan ṣe 70-30, kò kí ń ṣe Áfíríkà kìíní, mo ti sọ, kò kí ń ṣe Áfíríkà kìíní kan ló ṣe 70-30 nìkan. But ibi tó bá ti sòótọ́ ọ̀rọ̀, they will not like you. Èmi ò Èmi ò support anybody.
Mọ́mí ọba.
I will say the truth.
Mọ́mí ọba.
Whether you like it, you call me anti-justice. I don't like, I don't care.
Ẹ fẹ́ accept the truth ni. You are saying but
Mọ́mí ọba, ẹ kálẹ́ everyone.
Ẹ kálẹ́.
Ṣẹ́rí orí íńtánẹ́ẹ̀tì everybody wà.
Akálẹ́.
Gbogbo adẹ̀ ní àárín gbogbo nǹkan tó ń lọ. Yorùbá dẹ̀ làwọn tí ọ̀rọ̀ yìí ṣẹ̀ sí. Ẹ má bínú, kì í ṣe pé bóyá mo ń discriminate o.
No.
Gbogbo nǹkan tí man yẹn ń ṣe online kò speak out well.
No
Let's call a spade a spade. Ṣẹ́rí mà, ẹ̀ ń sọ̀rọ̀ ní mò ń gbọ́ gbogbo nǹkan tí everybody ń sọ látara, torí ẹ̀ ló jẹ́ kí n mute. Ẹ̀ ń sọ̀rọ̀ wípé kí ni Jòsí máa jẹ. Tá a bá sọ wípé ẹ wo Wùmí at that age, òun ló yẹ kó máa constitute nuisance because ó sì young. Tó bá léèyàn young, ọmọdé ni, kí lọpọlọ ẹ̀ sì gbé? Even if she knows a lot, kí lọpọlọ ẹ̀ gbé? Ẹ wo tí incident kékeré bá ṣẹlẹ̀ síyàn níjọ́ mi, bí èèyàn ṣe máa máa hùwà bí wèrè, bí ẹni tí ò gbọ́n. Ẹni tí ò gbọ́n tó yàn gan, ó wá máa tún fúnyàn lọ́pọlọ, ó tún máa yáyàn lọ́pọlọ. Ẹ wo nǹkan tí màá nìyẹn ń ṣe from day one tọ́rọ̀ yẹn ti ṣẹlẹ̀ mà. Ẹ jẹ́ ká flashback. Ẹ má jẹ́ ká sọ̀rọ̀ ẹ̀ní, ẹ jẹ́ ká gbàgbé bóyá ó ti ń bóbìnrin sùn or kò bóbìnrin sùn. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ látijọ́ tọ́rọ̀ yẹn ti bẹ̀rẹ̀. Ẹ jẹ́ ká flashback mà. Ẹ jẹ́ ká tọ̀ bó ṣe yẹ ká tọ̀. Yorùbá ni wá.
No, kí ni àwọn nǹkan tí wọ́n ṣe tí kò dáa?
Ẹ jẹ́ ká tọ̀.
Ẹ jẹ́ kí n mọ̀.
Mà ṣe rí, from the moment tọ́rọ̀ yẹn ti ṣẹlẹ̀, tẹ bá fẹ́, tó bá jẹ́ lóòótọ́ o, ẹ fẹ́ wá sincere pẹ̀lú gbogbo nǹkan tẹ́ ti ń sọ látara mà, ẹ jẹ́ ká flashback from day one. Ẹ jẹ́ ká cut bóyá three months till now, three months till now tí bàbá Mohbad tó ń ṣe, ẹ jẹ́ ká mú láti bẹ̀rẹ̀, ẹ ká wò nǹkan tó ń ṣe.
Jerry, nǹkan ẹyọ kan tí mo rí tí bàbá Mohbad ṣe tí kò dáa, nǹkan ẹyọ kan, nǹkan ẹyọ kan tèmi rí tí bàbá Mohbad ṣe. You know, èmi náà mo fẹ́ sọ fún yín, which is nǹkan ẹyọ kan tèmi rí.
Ok, nǹkan tí mò ń bọ̀ mà, ẹ má bínú mà, mò ń bọ̀ mà.
Okay.
Tí Wùmí, nǹkan mélòó ni Wùmí ti ṣe tó lè tó half nǹkan tí bàbá Mohbad ṣe? Ọkọ ẹ̀ mà ló kù, Liam mà lè rí bàbá ẹ̀ mọ́ láyé àti láyé. Ẹni tó tún yẹ kó tún kù fún ní bàbá, ẹ tún wo nǹkan tó ń ṣe.
Ẹ wo ẹgbẹ́ tó lọ kó jọ, ṣó speak out well? Ẹ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀. Tá a bá sọ, kò sẹ́ni tó bọ̀ tó máa mú wa sí. Wọn ò lè nà yín, wọn ò lè nà mí. Ẹ jẹ́ ká sọ nǹkan, even though tó bá jẹ́ pé òun gangan ló wá ṣe pé òun gangan ló mọ genesis bọ́n ṣe pa, bí ọ̀bọ yẹn ṣe rìn mà. Nǹkan tí bàbá yẹn ń ṣe kọ́ ni the right thing. Àwọn tí wọ́n jọ ń kóra wọn, tó jọ ń ṣe group, tó jọ ń ṣe everything, because of one or two things tó máa benefit ńbẹ̀, kò lè jẹ́ kó sòótọ́ ọ̀rọ̀, because tó bá sọ, nǹkan tó ń jẹ́ máa tán. So mà, nǹkan tẹ́ ẹ̀ ń sọ pé kí ni Jòsí máa jẹ, kí ni, ok, kí ni Liam látijọ́ yìí ṣé ẹ tẹ̀ sọ̀rọ̀ ẹ̀yin? Ok, everybody tó ti ń jà látijọ́ yìí tó ń jà lórí ọmọ Liam. Ẹ yẹ ká gbàgbé Jòsí àti ìyá ọmọ, ẹ yẹ ká sọ̀rọ̀ lórí Liam. Ta ni Liam fẹ́ pè ní family bàbá ẹ̀ mọ́ with what the man has done? Ẹ jẹ́ ká analyse kínní rightly. Nílẹ̀ Yorùbá bó la ti ń gbọ́rọ̀ ẹ̀ pé èèyàn kú, ó dẹ̀ tún wá wà bold enough to come outside and say pé wọ́n lòun wọ aṣọ ọmọ òun. Ta ni ò bá wọ aṣọ tí kì bá ṣòun? There are a lot of things to pick to talk about, not just kí ló máa jẹ, kí ni gbá, kí ni mu. Ta ni Jòsí? Ṣe bí bàbá ẹ̀ ni? Ta ni kò bá wà lórí sick bed látijọ́ ẹ̀ kó máa fa omi sí lára tán ní kí ni reason? Torí pé ọmọ ẹ̀, ara ọmọ ẹ̀ tí ò yá ni. Tọ́rọ̀ ẹ̀ bá dàrú bó ṣe dàrú, bó ṣe rí lẹ́nìí, ta ni genesis ẹ̀? Is he not the one? Even if we are saying the government, when they see what is going up and down, do you think they are blind or they are daft? Wọ́n ṣe tún try kan tó ń sọ pé kinní kan ni ó ṣe result tí wọn kàn dá owó ẹ̀ sẹ́gbẹ̀ẹ́ kan. With everything going up and down, do you think anyone will want to get involved with the right thing?
Look at just social media. Ẹ̀gbọ́n kan tí sísá Àjọkẹ́ sọ, wọ́n ní ní Nàìjíríà wọ́n wà pé we are just chasing, we are jobless. So ẹ gbàgbé yẹn, your government ò lè fi yẹn kọ ọ. They can't use that one to judge. No, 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 no. It's capital no.
Ma.
They can't use that one to judge.
Ma. Jerry, ẹni tọ́rọ̀ kàn gbọ̀ngbọ̀ngbọ̀n, wọ́n ní bó ní Yorùbá bọ̀, wọ́n ní tó nípa bá ṣe pé gbá ìná ṣe máa bá a pè. Bọ́rọ̀ bá dẹ̀ ṣe lọ lèèyàn ṣe máa ń sọ. But there are some things tó jẹ́ pé tó bá ṣe lọ, tẹ́ bá ní kẹ́ ẹ sọ̀kò ẹ̀, problem ló padà tún máa dálẹ̀. Problem tó dẹ̀ máa dálẹ̀ yẹn máa ju eléyìí tó ṣẹlẹ̀ yẹn gangan lọ. Ọpọlọ lèèyàn máa ń lò pẹ̀lú nǹkan wa. Gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ yẹn mà, I don't think you want to be sincere. If you are to be sincere with yourself ma, ẹ ní sọ gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ yẹn o. I'm sorry to say. Èmi ò side anybody, but from the moment tí bàbá yẹn ti bẹ̀rẹ̀ gbogbo nǹkan tó ń bẹ̀rẹ̀, tó ti sit down níwájú kámẹ́rà,
Sorry, it's your opinion. Èmi ò bínú. Opinion yín ni. Opinion yín nìyẹn. Kò mí pé bí àmọ́ bínú, is your opinion.
tó ti jòkó níwájú kámẹ́rà, tó ń sọ all sort of different things, and from that day, láti day one till now, ṣó dúró ni? Ó worst sí ni nà. Kí wàá là ń sọ? So ọ̀rọ̀ tèmi ò jù bẹ́ẹ̀ lọ.
Rí yín lérè kankan.
Sorry, okay.
Ẹni ti láti from day one, baba Mohbad ló ti ń misbehave. So kí ni àwọn nǹkan tí baba Mohbad ṣe tí ó misbehave? Because ṣé ọ̀rọ̀ pé wọ́n ra mọ́tò fún mi, kò ra mọ́tò fún mi, ọmọ oní TikTok lọ́lọ́ bẹ̀ o, tán ní bàbá ló sin ọmọ ẹ̀, pé bàbá fẹ́ kọ́ church, pé ó fẹ́ fi ọmọ ẹ̀ ṣe awọ́rò, tó ń sọ pé àwọn máa lu bàbá ní bàbá ṣe sọ̀rọ̀ pé kò fóun lówó ilé tóun gbélé léyìí o, bí a ló máa rí 100,000. Kò sí pé bàbá yẹn kọ́kọ́, bàbá yẹn dédé bọ́ síta sọ̀rọ̀ o, no. Then secondly, tó máa sọ pé ó sọ pé òun wàṣọ ọmọ òun, ó rọ́pọ̀ fún ó rọ́pọ̀ fún wọn ni.
Ẹ jẹ́ kí n sọ ọ̀kan fún yín, sorry fún mo cut yín. Tó bá jẹ́ follow ọ̀rọ̀ yẹn ni, ẹni bẹ̀rẹ̀ láti bẹ̀ yẹn mọ̀.
Ó
Tó bá jẹ́ follow ọ̀rọ̀ yẹn from day one, ẹni bẹ̀rẹ̀ láti bẹ̀ ti bẹ̀rẹ̀.
mo ní kí ti bẹ̀rẹ̀.
Ṣe é pé owó tó kọ́kọ́ fún, ta lẹni tó kọ́kọ́ fún lówó? Kí ni jíjókòó the first camera tó kọ́kọ́ jókòó? Ẹ lọ mú láti bẹ̀ mà. Tó bá jẹ́ pé ń follow ọ̀rọ̀ yẹn lóòótọ́.
But tí bàbá Mohbad ò bá tiẹ̀ ṣe anything, eh? Nǹkan ẹ̀yọ̀kan tó ṣe, for the fact that anybody will come out, ká gbà pé ká tiẹ̀ assume, and I'm saying it, don't quote me, assume that Liam is not Mohbad. The fact that ọmọ yẹn wọ́n ti gbé wọn lọ́wọ́, the fact that ọmọ yẹn ò ní ẹ̀ṣẹ̀ lọ́rùn, ẹ̀jẹ̀ tuntun ọ̀run ni, kò sí tí àwọn tó ń support wọn ti ń gbé ṣépè. First thing tó yẹ kí bàbá ṣe as abiyamọ tó tọ́ is, ah, Mo ẹ dúpẹ́ lọ́wọ́ yín o, ẹ̀ ń jà fún mi o, ẹ fẹ́ DNA, a máa wá bá ṣe ṣe o, ṣùgbọ́n ẹ má gbé ọmọ yẹn ṣépè mọ́. Ẹ mọ̀ pé ọmọ yẹn ò mọ nǹkan tó wà nílẹ̀ yìí. Ẹ mọ̀ pé ọmọ yẹn ọmọ kékeré ni, is innocent. Ká ní pé bàbá sọ kinní yẹn ni, wà láìtẹ̀láì, I will support bàbá.
Mi support Baba Mohbad, but èmi ò bá wọn gbé baby Liam ṣe pé rí o.
I will support bàbá.
No.
Ká ní pé wọ́n wù ìwà yẹn ni because at first when people started going against him, I was like, he's grieving.
Àwọn kọ̀ọ̀kan náà wà bẹ́ẹ̀ yẹn tí wọ́n ṣe o. It's not everybody o.
Maybe that is his own way of grief. I was not seeing it as something. But when he now started becoming very shady and I started seeing it like, oh, eléyìí tí ń mọ́wọ́ greed wá o. Báwo ni èèyàn ṣe máa ẹ imagine ká tiẹ̀ tún pàtí Liam ti ṣe bí ọmọ ọmọ ni Liam. Báwo lèèyàn ṣe máa gbé ọmọ bíbí inú ẹ̀ ṣépè? Ìyẹn Àdúrà. Don't let it look like we are just for Wunmi, for Wunmi, for Wunmi, but we are for the right thing. We are for posterity. Báwo lèèyàn ṣe máa gbé Àdúrà ṣépè, àwọn èpè ńláńlá? Báwo èèyàn ṣe máa sọ pé àwọn ń bọ́ ọmọ ẹ Blessing sùn? Ibẹ̀ yẹn ló wá tẹ̀pà tí àwọn yẹn ló sọ̀dí mọ́, àwọn yẹn ló wá tún wá síta tó wá sọ pé, ah, àwọn yẹn àgbà blogger ni wọ́n.
My sister, it's not even
Why? He
Thank you, sis.
Àdúrà.
does it.
Even ìyá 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 Mohbad.
Kí n sọ nǹkan kan fún yín, sis. Ṣé àwọn blogger kan wà tó ń support Baba Mohbad? I don't watch them. I don't, it's a sis mommy. I don't watch them because títí wọn bá tèmi mu. I don't watch them. Because mi ò like bọ́n yín ṣe. I don't really like it, so I don't watch them. And even sef, àwọn àdúrà tẹ́ ń sọ yìí, ó ti wọ lórí platform kan tí gbogbo wọn tó yẹ pé kò ṣe pé ọmọ mi wọ́n ti pè mí láti justice. Mi sọ fún wọn pé àdúrà, some people say Àdúrà is jealous in Mohbad. I say no, no.
But kí ni ìyá Mohbad ṣe?
No.
Kí ni ìyá Mohbad ṣe tó fi ń bú woman yẹn?
Ṣẹ́yí tí ìyá Mohbad yẹn, ẹ jẹ́ kí n sọ wọn kan fún yín. Àdúrà nìkan ni mo lè defend, mi lè defend ìyá Mohbad.
Why?
Ṣẹ́rí ìyá Mohbad, ṣẹ́rí ìyá Mohbad àti ìyá Wunmi, wọ́n damage a lot. Àwọn ló jẹ́ kán ti paná ọ̀rọ̀ yìí kó tó wọlé social media. Ẹ jẹ́ ká sòótọ́, àwọn ló yẹ kán ti paná ọ̀rọ̀ yìí kó tó dórí social media. Ṣé ní social media, tó bá gbọ́rọ̀ ẹ̀ wá, àwọn èèyàn wọ́n á fi ẹ́ cash cruise. Wọ́n ló ní problem ẹ. Mi lè gbọ́rọ̀ mi wá sórí social media because tí n bá gbé wá, gbogbo blogger gbé, èmi mo ní problem. Àwọn ló yẹ kán ti paná ọ̀rọ̀ yìí kó tó dórí social media.
Ma, ṣebí ìyá Wunmi, I don't know anything about
Nǹkan tí mo ṣe lè jà fún ìyá Mohbad ni.
Hello, ma.
ìyá Wunmi, but ìyá Mohbad, that woman, abiyamọ tó tọ́, she's a good woman. Number one, Mohbad, he has a good relationship with his mom, and ó dẹ̀ forgive ìyá ẹ̀, ọmọ yẹn ní peace. Then woman yẹn ó tún pe bàbá Mohbad, wọ́n tún pe wọ́n, I think they have a wọ́n ní meeting kan tó ẹ̀ kan tí bàbá yẹn lọ. Bàbá yẹn ó ṣe àyẹ kí bàbá yẹn lágídí gan, kò jẹ́ lọ. So mi ò rí kan tí ìyá Mohbad dẹ̀ dúró ti Wùmí, ó dúró ti gbàjà tó. Mi ò rí kan tí wọ́n máa ṣe tí kò dà mà. Mi ò rí pẹ̀lú èbú tí wọ́n bú máa ṣe. Ẹ wo, mo gbàdúrà kọ́mọ mi nírú ẹ̀ níyọ̀ kan gan, mo gbàdúrà ẹ̀.
God bless you, sis. Sherry, ọ̀rọ̀ Mohbad yìí.
Mi, èmi ò support.
Ever since this matter has been on, I'm like talking for the first time on it through a TikTok. Sherry, Ọlọ́run má jẹ́ kí ọmọ wa ṣíléyà. Ọlọ́run má dẹ̀ jẹ́ kí a ní narcissist nínú ẹbí. Àwọn tó bá ti fẹ́ narcissist rí, wọ́n á mọrú èèyàn tí bàbá Mohbad jẹ́.
Àmín Jésù.
And let me tell you, even if you have a narcissist husband, if you go to court, I'm in America, I'm talking in America, it will win you in court. I used to work with a lady, ọkọ ẹ̀, tẹ́ bá ń sọ pé like tó bá ń sọ gbogbo features ọkọ yẹn, this is a white lady o, white lady, white husband, ẹ máa mọ̀ pé full blown narcissist ni. Ẹ ti ríbi tọkùnrin ti gba ilé mọ́ ìyàwó lọ́wọ́ l'Amẹ́ríkà yìí. Ó gba ilé, like state wa, it's a 50-50 state tó wà, tọkọ bá jọ tẹ́ bá divorce or anything, 50-50 ló yẹ kẹ́ pín. Ó gba ilé mọ́ lady yẹn lọ́wọ́. Tẹ́ bá ń gbọ́ fún, ó gba iṣẹ́, like she's a nurse practitioner, she work in a big hospital. Ó gba iṣẹ́. Like you can't win them, even law will fail. That is what I say about Baba Mohbad. And it's like everybody in the family knows. Wọ́n wá ń pẹ́ ṣe mọ̀ pé Yorùbá, tá a bá rẹni tó burú, we will not want to tell them that this is who you are, this is what you are. A máa máa pẹ́ wọn pé, "Ah, ẹ jẹ́ fi lágbájá sílẹ̀, ẹ jẹ́ fi lágbájá sílẹ̀." So they've been trying to pẹ́ for a long time.
So ikú ọmọ yìí wá expose who he is, because that seems like the only successful person in the family that is able to say, "Daddy, ẹ má ṣe yẹn, tẹ́ bá ṣe yẹn, ẹ má bá mi sọ̀rọ̀ mọ́." And he doesn't want that to happen. So he would like káwọ́ bọnú díẹ̀. So the only person tó ń tijú nínú family tó wà successful a little bit, tó ń tijú, is gone. And now we are seeing his true color. I have never like come up like this. That's why I appreciate Sister Naija Star is Lale for bringing me up. We don't live in their house. We don't know what happens. But out of gbogbo nǹkan tá à ń rí lórí social media, ṣẹ́rí, ọ̀rọ̀ ò lè jẹ́ tara wa. Ká má mọ ibi tá a ti jẹ̀bi àfi tá a bá fẹ́ sọ. Baba Mohbad jẹ̀bi everything that is happening in that family. People are saying, èmi rí case Mohbad like a case tó yẹ kí Nigeria personally. I'm not talking of gbogbo àwa tá a wà l'abroad o. Because if you like, even if you are sick, you will go to hospital. If you don't go to doctor's office, you will go to urgent care. If you don't go to urgent care, you go to ER. But Nigeria, they are fond of calling auxiliary nurses. Wọ́n á tún sọ fún yín pé àti nọ́ọ̀sì yẹn bá ti wálé, tó bá ti fún mi lómi, mo ti wà òkè. Ẹ jọ, àwa mélòó ni nọ́ọ̀sì ń fún lómi nílé l'abroad? Báwo ló ṣe fẹ́ tó kó jẹ́ president tí Biden bá sick lé ní ó máa dé hospital? Wọ́n á sọ pé tó bá ti wálé, tó bá ti fún mi lómi, mo ti wà òkè. Gbogbo average Nigerian, 85 to 95% of Nigeria is guilty of that. Wọ́n á dẹ̀ máa sọ boldly because they don't know it's wrong. Ṣẹ́rí, kò sí ṣíṣe, kò sí àìṣe. Mohbad have anaphylactic shock. Gbogbo ìgbà tí mi kọ́kọ́ gbọ́ report àwọn ọlọ́pàá.
Please, hardly ni mo fi ń gbọ́ yín o, mi mọ̀ bóyá fóònù mi ni o, mi ò gbọ́ yín o.
Ah, sorry. Ah, ẹ gbọ́ mi.
Hardly ni mi fi ń gbọ́ yín.
Can every other people hear me? Hello?
Maybe for me, I don't hear you.
So ṣe right from day one, gbogbo oògùn tó fún Mohbad, oògùn téèyàn lè react sí ni. Tetanus, you can react to it. That's why they will give a test dose. If you go to hospital, they will ask you, "Have you ever taken this vaccine before?" If you say no, they will give you a test dose. After 10 to 15 minutes, that is when they will give you the real dose. So, but auxiliary, níbo gan ló ti rí tetanus injection yẹn tó wá fún Mohbad? Because this is an injection that it should be in the cold chain system. So if you are not like working in government hospital in Nigeria, where do you have access to it? And you give it IV, that means you buy it from a pharmacy. Ó ti gbóná burúkú lórí pharmacy, and you gave it IV. For crying out loud, I'm a nurse. I practiced in Nigeria for 15 years. I've been practicing in America for like 5 years. I have never given any immunization IV, any vaccine IV. Ẹ̀yìn ìgbà yẹn wá fún ní, is it amoxiclav or something? Another strong antibiotics IV. What are we saying here? And this is a country you cannot call 911. Even hospital ò lè fi ambulance transfer patient from one hospital to another in Nigeria. They will use taxi, they will use bus. They will say, "Ẹ lọ gbé mọ́tò wá nílé." So what are we saying? Everything is obvious. Like I say every time, if I have chance to talk to people, I said Mohbad case could have been a big lesson. They are shouting toxicology, toxicology kọ́ ló fẹ́ review nǹkan tó pa Mohbad, autopsy ti review. Toxicology in an advanced country is for research so that people can learn from it. Toxicology goes into research archive so people can learn from this. They can make textbook, journals, educational stuffs from it. So gbogbo nǹkan tó dẹ̀ wá ṣẹlẹ̀ ti wá ṣẹlẹ̀ nìyẹn. Right from day one, àwọn èèyàn tiẹ̀ tí ọ̀rọ̀ ọmọ yóò, ọ̀rọ̀ kọ ọmọ yóò tiẹ̀ tí di controversy kankan. I watched one video, Baba Mohbad sat in his house and he was saying, "Ah, ẹ wo inú ilé tí mò ń gbé, kí ló ṣe inú ilé tí ẹ̀ ń gbé? Ẹ̀yin lẹ́ nínú ilé yín now." I've entered people's house here, they have one room. Inú one room here, the mama spark ni. And I was telling my husband that night, I said that house is not bad. They just need to tidy up the house. But ẹni tí nǹkan bẹ́ẹ̀ yẹn ṣẹlẹ̀ sí, bóyá wọn gbanulé látàárọ̀, bóyá aṣọ ìbora tó fi bora, wọn kàn fling it around ni wọ́n bẹ́ síta nínú ilé. Ṣé you understand? All these things are just things that happened. Things that, yeah, somebody said I cannot say the drug was given IV. That was the report. That was the report the police read. So definitely the nurses gave the report of bó ṣe fún wọn lóògùn.
I mean, the auxiliary nurse gave the report to the police. That was what I heard from the police. So everything was just like so obvious. And fighting for property or no property, èèyàn tó ṣẹ̀ṣẹ̀ gbalé, tó ṣẹ̀ṣẹ̀ ń come together, even if you have money, tó bá gbalé, ìkọ̀ọ̀kan ni gbogbo nǹkan ẹ̀ máa máa dé. Ah, ẹ jẹ́ ká lọ ra àga lénìí, ẹ jẹ́ ká lọ ra table lénìí. From little tẹ́mi gbọ́ nínú àwọn ọ̀rọ̀ yẹn o, I do not think this Mohbad have property. What I think Mohbad has was investment, which is àwọn orin tó ti kọ, that the family are supposed to come together and see how this thing will be like royalty for the family. She understand? It doesn't matter who they will put. Ó láwọn àbúrò now, ó lábúrò, ó níyàwó, ó lọ́mọ. It's a privilege for Baba Mohbad, I tell you. Èmi tí mò ń bá yín sọ̀rọ̀, we are four in my family that my parents gave birth to. Our last born died. It's been 10 years our last born, the last one of my family died. Every day, my mom will said, "Ah, àwọn á dẹ̀ jókòó sílé, àwọn á dẹ̀ máa wòkè pé káàbúrò mi pé wọ́n máa sọ pé àwọn èèyàn kan lọ ń bímọ sí ìlú kan. Like after they have died, they will now go somewhere and have family. They will not come home. They will now point that, ah, ilé mi nìyẹn, máa lọlé, mò ń bọ̀, that kind of a thing. Pé káwọn dẹ̀ ríyàwó àtọmọ." She said she will be so happy. I'll be like, "Ah, Mom, you are being selfish about this thing. Kí la lè fẹ́ kíyàwó yẹn ṣe?" And ah, èmi ṣáà ti rọ́mọ. So under no circumstances should the boy be kind of doubted. Pé ẹ èmi kọ́ ni, like Mohbad kọ́. Has Mohbad ever said, okay, they said Mohbad went to concert. Let's take it from there. Somebody fights Mohbad at concert. Mohbad has wound. If Mohbad did not have wound, they won't call nurse, abi? They called nurse. From there, series of incidents happened. Somebody that now fought Mohbad started coming up with stories where Mohbad one day was fighting the wife. Shut the hell up. Come and answer that query first. Tí yẹn bá sorted, tá a mọ̀ wípé okay, ìwọ kọ́ ló bá jà tán. Then you tell me what happened. If I go out and my husband fought in a concert, I will probably fight my husband to the house now. But ah, you are a big personality now. Why will you go to concert and start fighting? I will fight my husband. He knows me. Màá bá jà tá a fi máa délé ni. But ah, why would you go to concert and be fighting? So definitely, èmi àtọkọ mi lè jà délé, which is very possible. But if you did not fight my husband at that concert, do you know I will not fight with my husband? Because ọkọ mi ti di public figure, so mo expect some courage. Even tó bá dùn ẹ́ kására, máa o lè pe press conference níjọ́ kejì kó sọ̀rọ̀. Let's do it in a posh way. Nǹkan táwọn obìnrin máa ń like nìyẹn. So there is every possibility that this lady will fight her husband till tí wọ́n délé pé why will the public figure go and be fighting there? You drank too much. Even bí wọ́n ṣe wá kọ́ mi ò ń ṣe public figure, tá a bá lọ party, you took a lot of wine, you were talking there like you were talking too much. I will complain. So me mọ̀ bí gbogbo one reason along those incidents of lives that can happen. So husband and wife fight, it's not a big deal. But when friends fight and throw punches, then you have to be careful. Then you have to be careful of that friend. So gbogbo wọn now, they now started coming on live. They started talking. They are just messing up that family. And the only person that can shut them up is Baba. Please do not talk about my family like that. Either he likes it or not. Even if Wunmi do DNA tomorrow and they said, you see, oh, this boy, oh, he's not your son, no. Some people don't listen to all these things we listen to. They will still say, ah, Baba, Baba Muliam. They will still call him by that boy's name. They will not know. They would not even know because we have a lot of people that doesn't listen to, the community, the society we are from. Everybody is not literate. Everybody is not educated. Not everybody carry phone and listen to gbogbo táwa máa ń gbọ́ yìí every now and then. They will still point to him as, ah, Baba, Baba Liam, like, and that is it. Why not embrace this boy? Ọmọ yìí ti ṣiṣẹ́ sílẹ̀ fún yín, àfi tá a bá fẹ́ parọ́. Iṣẹ́ tó dẹ̀ ṣe sílẹ̀, You will eat from it. Adura will eat from it. If he's got any other siblings, they will eat from it. Mohbad and Wunmi can eat from it. Wunmi can start up herself from there because Wunmi is still young. If Wunmi is my own sister, she will go and remarry. So ǹjọ́ tó bá dẹ̀ ti remarry náà, ó drop gbogbo nǹkan tó ń jẹ lọ náà nìyẹn. Nǹkan tó wà nílẹ̀ tọmọ yẹn ti ṣe, tí wọ́n bá fẹ́ kó rí olórí kó ṣe kó gba glory ọmọ yẹn, they need to work together, and there is nobody that can bring that family together, Yorùbá ni wá, than the father. Everybody, hands off my gbogbo àwọn tó ń bá wọn ṣe live chat yẹn, they have problem in their own family too they are dealing with. They cannot solve it. Ọ̀rọ̀ ọlọ́rọ̀ máa ń dùn ní kọ́lọ́run ṣàánú wa. Ọ̀rọ̀ ọlọ́rọ̀ máa ń dùn gan. Gbogbo wa la ní nǹkan tó ta mọ́ wa létí aṣọ that we cannot come live and come and talk about our own. So nǹkan tó kù fún bàbá yẹn ń sìn, he should go inside the house, sort his family out, kó bẹ Wùmí, kí Wùmí náà kúnlẹ̀ kó bẹ bàbá. Daddy, ẹ̀yin náà ẹ má bínú, àní rírú ẹ̀ mọ́, ẹ̀yin náà ẹ̀ ní fojú sunkún ọmọ mọ́, èmi náà mi ò ní fojú sunkún ọkọ mọ́. Kí la fẹ́ ṣe? They should speak in one voice, one lawyer that can fight for all their royalty and everything, and let them put that nurse in jail, because already the NMC has already disowned her that she's not a registered nurse in Nigeria. So they have a few tickets, a very free ticket to throw her in jail. Let whoever that is doing whatever kind of practice they are doing, let them learn with her.